بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله خلقكم من تراب ثم من نطفة ثم جعلكم أزواجا وما تحمل من أنثى ولا تضع إلا بعلمه وما يعمر من معمر ولا ينقص من عمره إلا في كتاب إن ذلك على الله يسير. والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد القائل في حديثه الشريف: إذا مات الإنسان، مات ابن آدم، انقطع عنه عمله إلا من ثلاث، إلا من ثلاث: من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. وعلى آله الطيبين وأصحابه الطاهرين وتابع التابعين والأئمة الأربعة المجاهدين والعلماء العاملين ومقلدي تلك الجماعة إلى يوم الدين. أحييكم وأرحب بكم، ويسرني أن أقدم إليكم تحية إسلامية، أقول: السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ìjókòó wa ti ìrọ̀lẹ́ yìí, ó ń dálà lórí àfa wa àgbà, bàbá wa Sheikh Salih Muhammad Al-Awwal ẹ̀sìn yóò bí wa tó pé 40 ọdún tí bàbá sípò padà.
Allahu ta'ala Allahu Akbar.
Bàbá náà ẹni àmì ni wọ́n.
Allahu Akbar.
Àwa rí bẹ́ẹ̀, àkànnú àwọn ẹlẹgbẹ́ wa náà ló gbé sórí ti àwa gúrùpù tiwa, àwa afọ́jú tí àwa jẹ́ nípa jẹ́ sẹ́ẹ̀tì 16 ní Markaz. Ó dáa ká wí nǹkan kan nípa bàbá yìí la fi kọ́kọ́ káyà Alukurani síwájú pé wallahu khalaqakum min turabin.
Allahu Akbar.
Bàbá ńlá wa àkọ́kọ́, Ọlọ́run ló dá láti bí yẹ̀pẹ̀, ó wá dá wa láti bí omi òórùn. Lẹ́yìn ìgbà ló tún wá ṣe wá lọ́kùnrin àtobìnrin. Ẹnìkan ò wá ní lóyún nínú gbogbo ẹni tí ń lóyún àbí kó bímọ, ìmọ̀ Ọlọ́run síwájú rẹ̀. Ẹ̀mí ẹnìkan ò ní gùn, ẹ̀mí ẹnìkan ò ní wà níwọ̀ntúnwọ̀nsì, ẹ̀mí ẹnìkan ò ní kúrú, gbogbo ẹ̀ ti wà nínú tírà Ọlọ́run.
Allahu Akbar kabira.
Ìkẹ́ àtìgẹ̀ kọ́ máa bẹ́ẹ̀ ń tó lóore jù òun náà lànà bí àmọ́ tó ń tẹ̀yàn bá ti kú, ó ti tán fún ìyànà àfi nǹkan mẹ́ta. Ṣé Rasaki ọlá kọ́kọ́, ó ní sàárà continuity ti ń lọ bẹ́ẹ̀, àbí màtẹ́yàn kọ́yàn, gbogbo tí ẹ bá fi mọ̀yàn tí ẹ ń sàǹfààní pẹ̀lú ẹ̀.
Quwwakum Aw waladin salihin yad'u lahu.
Èèyàn wá fọmọ rẹ sáyé bí àwọn Sheikh Adam, bí àwọn ọmọ àwọn náà tí wọ́n máa tọrọ àdúrà fún wọn.
Allahu Akbar. Allahu Akbar.
Ìkẹ́nà ọlọ́mọdé òpin lórí ànábì o.
Àmín.
Yóò délé àwọn ará ilé ẹ̀.
Àmín.
Yóò délé àwọn àsàhábì rẹ̀.
Àmín ya Allah.
Ìjókòó tọ́ba ti pa sófo níbi ọ̀rọ̀ Ọlọ́run, kí làwọn afáàrí wọn ń fa wúwa abẹ́tàrò. Ìjókòó yẹn ò lè rí kọ̀ lẹ́yìn, ìjókòó kékeré ni. Ìjókòó kan ọ̀pọ̀lọpọ̀ pa sófo pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
Allah.
Ìdí ẹ̀ ní ó jẹ́ ká wọnú Alukur'an lọ. Iqtida'an li qawli nabiyyi sallallahu alayhi wa sallam: yu'ta yawmul qiyamati bil qur'ani wa alihi alladhina kanu ya'maluna bihi fi dunya takdumuhu suratul Baqara wa Ali Imran tuhajjani an sahibihima.
A'anakum Allah.
Tó ìdí ẹ̀ ní ó jẹ́ kí ayọ̀ àyọkà nínú Alukur'ani lọ́dọ̀ Sheikh Abdulrazak Al-Mahbub alladhi kunna nantasiru nusulahu huwa Abdulrazak Yunus As-Sawti.
A'anakum Allah.
Falyatafaddal mashkura mahjura min Allah ta'ala.
السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuhu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون فرحين بما آتاهم الله من فضله ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف عليهم ولا هم يحزنون. يستبشرون بنعمة من الله وفضل وأن الله لا يضيع أجر المؤمنين. وأن الله لا يضيع أجر المؤمنين. صدق الله العظيم.
Sadaqallahu al-azim.
سبحانكم الله.
Adúgbò pọ̀ fún Al-Ustaz Abdulrasaq Yunus Asauti láti bá wa ka ọ̀rọ̀ Ọlọ́run.
قواكم الله. أعانكم الله. قواك الله.
Ọ̀rọ̀ ní pọ̀ púpọ̀.
أعانكم الله.
Ọ̀rọ̀ àfáàwà àfáàfáàwà Sheikh Saleh bin Muhammad al-Awwal ẹ̀sìn ní òbí wa.
ما شاء الله.
Àfáà Abdulrasaq.
قواكم الله.
Al-khayru yabqa zamanan ba'da fa'ilihi.
الخير يبقى زمانا بعد فاعله.
Wa sahibu al-khayri tahta al-ardi madfuna.
وصاحب الخير تحت الأرض مدفونا.
Al-khayru yabqa Allah.
قواكم الله.
Oore tí a bá ṣe yóò máa ṣẹ́kù lọ.
زمانا بعد فاعله.
Lẹ́yìn ẹni tó sọ orí oore wọ́n máa lọ náà ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá gbin aburú náà bí ó ṣe rí nu. Bẹ́ẹ̀ bá fi iná bànújẹ́ sí pápá, ẹran ìbànújẹ́ náà ní ó pa.
أعانكم الله.
Bẹ́ẹ̀ bá so oore sáyé yóò máa jẹ́ lọ ní àfẹ́sì gbé ayé ṣeré púpọ̀.
قواكم الله.
Nígbà tó pa àwọn tó bí wọn ẹni re náà ni wọn.
أعانكم الله.
Àfẹ́sì lóde Aláwùsá ọlọmọsà kẹ́ wọn.
أعانكم الله. آمين.
Tí wọ́n ń jẹ́ àfa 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 Sheikh Adam.
رحمه الله.
Bàbá Sheikh Adam ni wọn àfa àwọn amúsẹ̀sìn àwọn ni wọ́n sọ fún wa torí kéèyàn máa sọ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ àmánà ìlmíyà. Wọ́n ní bàbá bàbá àwọn lọ sọ fún bàbá àwọn tí sàfẹ́sìn mójútó ajá Ádámà yìí o.
لا إله.
Ọmọ yóò sọ ọ́ ló kọ májèlé mi àgbà mọ́ lọ́wọ́.
الله أكبر.
Wallahi ìtàlá ìyíhun àyà òdodo ọ̀rọ̀ tẹ̀sídíkù ọ̀rọ̀ yẹn. Bàbá wa parí ké lọ́dọ̀ àfẹ́sìn. Àfẹ́sìn lọ́wọ́ wílé fún àwọn oúnjẹ tí wọ́n Amẹ́ríkàs. Wọ́n ní Sheikh Adam wa dágbére fún pé òun lè kó torí bá dàrá wọn wà.
أعانكم.
Wọn á ní dákun tó bá dẹ́kọ̀ báwọn àgbàlagbà ti tó náà ló jẹ́ àtò má lọ kéwú má lọ bọ́ sọ́wọ́ lọ́wọ́. Umaru Àgbàjì àbúrò mi, Mámú Àgbàjì àbúrò mi ni ntọ́ ọ̀bá màmá lọ bí wọ́n mà bí àfẹ́sìn ẹnu àfẹ́sìn lèmi ti gbọ́ yìí.
الله. أعانكم الله.
Bàbá làwọn adọ́dọ́ àfẹ́sìn àfa Umaru Àgbàjì àwọn arípọ̀ kọjá pé ní tí ìbámà kì í máa lọ bí eléyìí tó láfa pẹ̀lú màtí ń bẹ lára rẹ̀.
أعانكم الله. الله أكبر.
Iná la fi ń sọ pé afárá Abdulrasaki ẹni tí máa ń fẹnu àbùkù gún Sheikh Adam yóò làálàá sí kú ni.
قواكم الله. أعانكم الله.
Ìlàálàá sẹ́yìn kò ní ìpínlẹ̀ rẹ̀ yóò dérí àwọn ọmọ.
آمين.
Ta ló lè sẹ́nu tíjà Adam ṣe?
أعانكم الله.
Ń kéwú lọ́dọ̀ àfa wa Umaru Àgbàjì, Sheikh Umaru Àgbàjì.
رحمه الله.
Àǹtí rẹ̀ sì wá wá ọmọ ẹ̀yẹ́ ọmọ bàbá ẹ̀ ọwọ́ àwa lè kéwú láti wá wọ àbúrò rẹ̀. Àfa sì lá àǹtí rẹ̀ ibo ni ẹ̀fẹ̀ ni ó yá.
الله أكبر.
Ṣé ẹwo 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 ẹwà pálẹ̀
الله أكبر.
ní afẹ́ bàbá parí kéwú mẹ́. Bàbá lọ́lọ́run ló wá fi mí ṣe kò ń gé Àdàmú náà máa jì.
الله.
Kí ni wọ́n wá fẹ́ lò? Bàbá wa ṣe gbà fún àfẹ́sìn púpọ̀.
أعانكم الله.
Èyí tẹ̀mí rí mo ṣe kéré ma.
قواكم الله.
1979 làfà àwọn amúṣẹ́sìn tó gbọ́dọ̀ wọn ṣèyàwó.
الله أكبر.
Bàbá dúró báyìí lóde Aláwùsá, mọ́sálásí Aláwùsá kan náà táfà àmùtí ti ń kírun.
Bẹ́ẹ̀ni.
Bàbá dúró àbó òjókòó, àfẹ́sìn jókòó, bàbá dúró sẹ́yìn wọn.
الله.
Bàbá ní sẹ́msì.
الله أكبر.
Ẹ̀ńtọ́ bá wà ń bẹ̀ ń jọ́nà kó wá sọ. Bàbá sì kówó jáde báyìí, pásù owó, pásù owó bí àbá ṣe kówó jáde ni.
قواكم الله.
Wàláì bàbá ní ẹ̀yin ìmáàmù, ìmáàmù Málìkì lọ́wọ́ àmì ẹ̀ńjọ́ náà.
رضي الله تعالى.
Bàbá wa ìmáàmù Gàmbàrí tí a sára ìsìnjà bí ìmáàmù tòní, àwọn náà wà ìmáàmù ńjọ́ náà.
Sheikh Abdul Aziz.
Bàbá ní ẹ̀yin ìmáàmù òde, bàbá náà wà ń bẹ̀.
Allah.
Òde alimangiri lẹ́wà ẹ̀ní ló gbà púpọ̀.
Kai.
Àmọ́tọ̀ alhamdulilayi, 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 alhamdulilayi.
Allah. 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 Allahu Akbar. Allahu Akbar.
Wàláì bí àbá ṣe náwó nù.
الخير يبقى زمانا بعد فاعله.
Bàbá wa ń sọ̀rọ̀ àlífà ẹ̀sìn tòní yìí tọ́rọ̀dọ̀ wọn ló gbé.
Allah.
Wọn ní jọ́ tọwọ́ kàn kó nu ọkọ̀ kan wà lọ àwọn lẹ́kọ̀ọ́ ni.
La ilaha.
Àfẹ́sìmọ́dá ẹ lọ́ mú wa.
Allahu Akbar.
Mo bá sọ fún wọn pé ẹ sọ fún wọn pé mi ní wà òun kí ọ wà.
Masha Allah.
Bàbá lèmi náà wà láyé mọ́ àlọ́ bá àfẹ́sìn. Wọ́n sọ pé jọ́ tèmi náà wà dọ̀ yín, ìwọ́n alẹ́ pé mo kẹ̀kẹ́ rù mọ́ kàn wà dọ̀ yín lẹ́ẹ̀kan náà ni.
Masha Allah.
Òun náà ṣe bí tèmi náà nù.
Masha Allah.
Ọlọ́kọ̀ kẹ́ ṣe Ádámù.
Àmín ya Allah.
Ṣé Ádámù wá sí wàfáà pẹ̀lú ẹ̀ àfẹ́sìn parí mọ́ríkàsì.
Bàbá dáa dúró kọ́ máa kọ́ yẹn.
Allahu Akbar.
Fáátà àfẹ́sì fi kú, tá àfẹ́sì fi kú, nígbà tí àfẹ́sì kú, tá àfẹ́sì yípo padà.
Anakum. Anakum.
Tọ́ bàbá àwọn oníkọ́ jáde fáńbàdàn, bàbá ní ilé jù ọ́lẹ̀, máa lọ máa lo jọba yìí níbàdàn, máa wá lo jọba yìí lẹ́kọ̀ọ́, káwọn ará Ìbàdàn tó wá fẹ́ bọ́ fẹ́ fi kalẹ̀.
Masha Allah. Ọmọ àfa wọn.
Bàbá náà ló tọrọ ìyàwó fún ọmọ àbá alábẹ́rẹ́ ájà wa ní mọ́tà. Bàbá náà lọ́lọ́ ṣe bàbá ìyàwó, àwọn náà wọ́n ṣe gbogbo nǹkan.
Allah.
Bàbá bí bàbá wa bínú tán, bí àfẹ́sìn bá ti sọ, ìbínú sì parí nù.
Allahu Akbar.
Ọmọ kéwù kan sí ọ̀rọ̀ bẹ gbogbo èèyàn lẹ́bẹ̀ wọn àti ẹ̀gbà ẹnìkan bá ní kọ́ lọ́ọ́ bá àfẹ́sìn ọ̀dọ́ lọ́ọ́ àfẹ́sìn ní abá ní ẹ bá wọ ní wọn lè kó bá ń sọ fájì àdámà olólùkọ mi kan tí wọn lọ́sẹ̀sẹ̀ kan ó lé mi ti fèrèjì kó ní òfèrèjì kọ́ lọ́hùn ó lè foríjì.
Kai. La
Bàbá ní ẹ sọ fún ọmọ náà kó wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́.
Masha
Àmọ́ ẹ sọ fún ẹni kọ̀ọ̀kan sọ fún wọn pọ́dọ̀ yín lòun wá o. Allahu akbar.
Allahu Akbar.
Allahu akbar.
Allahu Akbar.
Bàbá gbà fún àfẹ́sìn púpọ̀.
Allahu Akbar.
Ọ̀rọ̀ àwùjọ àfẹ́sìn wa márkàsì ìdára tí mùdírù kọ́ lónìí ni wọ́n dájú kọ, gbogbo àwọn akéwù náà jókòó mẹ́.
Allahu Akbar.
Bàbá ò jókòó.
Allahu Akbar.
Àfẹ́sìn wa sọ ń jọ́nà pé ajé adama àwọn sì ń sọ mí lẹ́nu káàkiri pé mi làbá rẹ̀.
La ilaha illallah.
Ṣé gbogbo lárúbá tó ń sọ yìí sẹ́mi náà mọ́ kọ́?
Allah.
Tíra tó ń ṣe sẹ́mi náà mọ́ kọ́?
Allahu Akbar.
Bàbá ní ẹ̀ máa sọ ń jọ́nà pé Ọlọ́run fún àlùbáríkà sí.
Allah.
Ni bàbá àfẹ́sìn fi sọ pé ní ana sàrùjíyù wà áza wàlàdí wà ṣíbùlù nítorí lè àsáàdì fìlímà àbáyé.
Masha Allah. Anakum.
Àfẹ́sìn múná sùn yẹn wá ń jọ náà.
Allahu Akbar.
Ọlọ́run kó kẹ́ wa.
Àmín.
Bàbá gbà fún àfẹ́sìn púpọ̀.
Allahu Akbar.
Ìgbà fún wọn ni àfàwà Ahmadu Mahali, ọlọmọsá kẹ́ wọn.
Àmín ya Allah.
Ọmọ àfẹ́sìn ni. Nígbà táfà Musa kú, wọn ń gbélé bàbá, bàbá fọmọ wọn fún ọmọ bíbí inú wọn.
Allahu Akbar. Anakum.
Ìyàwó rọbíà, bàbá ní kọ́ bàbá fi fún látara pé ọmọ àfà mi. Ìwọ náà wàá wúra rẹ lónìí.
Tọ́.
Sọmọ akéwù kan lè fẹ́ ọmọ tiẹ̀, ó tiẹ̀ gbà àwa ó ti wọ pé èyí wọn jìnnà, àmọ́ àwọn tí wọ́n wà nípò tó ga bẹ́ẹ̀ ló tètè ń fẹ́ irú tá à ń ṣe kàdámù sínú.
Allahu Akbar. Allahu Akbar.
Ká má kárọ̀ ayàrá náà.
Bẹ́ẹ̀ni.
Alájà àgbà náà síbẹ̀.
Allahu Akbar.
Bá a ṣe kàmá yìí.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn, ọmọ kéwù náà fi fún.
Allahu Akbar.
Bí n bá tiẹ̀ mọ̀ ọ̀pọ̀lọpọ̀, mo mọ̀ nítorí fẹ́ àfa àwọn oníwàásí àgbáyé.
Allahu Akbar.
Mo mọ̀ ya wa àwọn dáadáa bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwù náà fi fún. Bàbá alágbàjì náà ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
Mo tí n bá tiẹ̀ tó máa gbogbo ọ̀pọ̀lọpọ̀, mo mọ̀ ìyàwó àfàsàkà gbójì tó bí ọmọ kan tó mọ kéwù bíi màláka jìbìrìlù.
Allahu Akbar. Allah.
Káyọ̀ tó mọ kéwù bíi màláka jìbìrìlù.
Masha Allah.
Wàláhì, àbàbá wọn ní ikhlas àti wàfà púpọ̀.
Allahu Akbar.
Ẹ̀wà woru àfẹ́sìn àfẹ́sìn tá a parí ní parí àfàsìn.
Allahu Akbar. Anakum Allah.
Àfẹ́sìn kéwú lọ́dọ̀ bàbá wọn.
Allahu Akbar.
Ó lóun fẹ́ ké tẹ̀sí lọ́dọ̀ àfa àsùkútì tí wọ́n ń pè lásùkútì àsùkútì.
Anakum Allah.
Àfáàsìn àwọn àgbà ní jẹ́ kẹ́mẹ̀ kọ́kọ́ kọ́ ọ́nà kó tó lọ ké mẹ́.
Masha Allah.
Aminu bin Abdulkadir Sarumi.
Masha Allah.
Àfa Sarumi kéwú lọ́dọ̀ àfa Àbúsàrí ilé ní Tẹ̀lẹ́pà nílé olóyin.
Anakum.
Àfa Tẹ̀lẹ́pà ní olóyin, òun kéwú lọ́dọ̀ Amadu bin Abibakiri Ìkókóró.
Masha Allah.
Àfa ọmọ Ìkókóró kéwú lọ́dọ̀ Amadu Yamma.
Masha
Kí wọ́n tó tó àjọjọ ọmọ kéwú lọ́dọ̀ bí gọ́rẹ́ bá a ṣe rí mọ́ríkàsì nù.
Anakum Allah. Wọ́n tún wá padà àtúnjọ́ ń dọmọ kéwú.
Lọ́dọ̀ Gọ́rẹ́.
Àfa àbẹ́gọ́rẹ́. Anakum Allah.
Àfẹ́ ṣiṣẹ́.
Anakum Allah.
Ó kéwú lọ́dọ̀ bàbá rẹ̀.
Anakum Allah.
Ọwọ́ akétẹ̀ sí lọ́dọ̀ àfa Àsùkútì.
Sùkútì. Anakum Allah.
Àfa Àsùkútì òun ké lọ́dọ̀ àfa Aminu Sàrùmí.
Anakum Allah.
Àfa Aminu Sàrùmí ké lọ́dọ̀ àfa Àbúsàrí ilé agbọ́n nílé olóyin ní Tẹ̀lẹ́pà.
Qawakum Allah.
Àfa Àbúsàrí ilé olóyin ní Tẹ̀lẹ́pà, òun kéwú lọ́dọ̀ Amadu Yamma.
Yamma. Anakum
Ó ké lọ́dọ̀ Amadu bùnà Abibakiri Kókóró.
Anakum Allah.
Ọmọ àkókóró kéwú lọ́dọ̀ Yamma kún tó wájọ di sẹ̀ríkù lọ́dọ̀ àfa Àbígọ́rẹ̀.
Lọ́dọ̀ àfa Àbígọ́rẹ́. Anakum Allah.
Kò sẹ́ni tó lè dàtà yín rú.
Masha Allah.
Bó ṣe rí nù.
Bí sílsílà wọn sì ṣe lọ́nu.
Àmánà ẹ̀lmíyà la gbọ́dọ̀ lò, ẹ sì gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run.
Allahu Akbar. Allahu Akbar.
Ètò orí gbogbo ń tó bá sọ yìí pẹ̀lú ẹnu, ó ṣèṣirò rẹ̀.
Anakum Allah. Qawakum Allah.
Èèyàn gbọ́dọ̀ bẹ̀rù, èèyàn gbọ́dọ̀ wá fi tribalism, ta'asub kọ́ wá akásá tarikh.
Allahu Akbar.
Àtàríkh yẹlẹ anu alẹ́ yìí.
Masha Allah. Ìtàgbọ́n máa ṣèpèlè.
Ee, àtàríkh yẹlẹ anu alẹ́ yìí.
Allahu Akbar.
Ọlọ́run kọ́ kẹ́ Sheikh Adam.
Àmín ya
Sheikh Adam kéwú lọ́dọ̀ àfa Umaru Àgbàjì again. Àfa Umaru Àgbàjì náà kéwú lọ́dọ̀ àfa Sàrùmí.
Masha Allah.
Kó tó di pé wọ́n lò Èkó kó tó wá pàdé àfa Awẹ́lẹ́ńjẹ́, àfa Asaki, wọ́n á parí pé wọ́n jẹ́ sẹ̀mílù pẹ̀lú bàbá Àgbárígìdìmọ̀.
Masha Allah.
Àfa Asaki Òun ni Sheikh Adamu sọ̀rọ̀ wọn sínú Islam fi Nàìjíríà wípé wàmín àwákírí ulama Lagos almubarizina fil ilmi walmustamilina ila siyasa Alhaji Ahmadu Shaki walau hadhun fil ilmi wa min athari qalamihi qasidatuhu matla'uha a'udhu billahi minar razaya wa kulli shaytani abil balaya bismil ilahi khaliqil baraya algafiri dhunubi wal khataya.
Kọ̀wákùn.
Orin yẹn la sọ fáwọn ọmọ aran dandan tí àwọn ọmọ tó yẹ kí wọ́n fi ṣe nǹkan oṣù dànù. Ọ̀nà orin náà lè sọ pé akọ kéèyàn tó lè kọrin àfa Abdulrasaki.
Kọ̀wákùn lọ.
Sẹ́yìn ò ti ní màá bí èdè wọn.
Wàláì.
Ẹni tí èsè lédè Yorùbá tó wà ń lè fi Yorùbá kọrin, ṣé kò ti mọ gbogbo ádàbù Yorùbá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tí bá ti fi lè kọrin Lárúbáwá, ó ti ní mà.
Ó sì ti dàfà.
Àti pé kí ló wà, kí ni ń bí inú mẹ́?
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ mùsọ́lá hadith èyí tí a forí kọ́ mbẹ́mbẹ́ káàké pé wàá máa òde falẹ̀ nàbí màrẹ̀fọ́n, wàá má lè ta bí wálé màkìtọ́, wàá máa adọ́futahu ìlàlẹ̀ àsàhábì min kaulin wà fìlìn fàwọn mọ̀kúfún sókín, wàá máa òde falẹ̀ nàbí màrẹ̀fọ́n, wàá má lè ta bí wálé màkìtọ́, wàá máa adọ́futahu ìlàlẹ̀ àsàhábì min kaulin wà fìlìn fàwọn mọ̀kúfún sókín.
Allahu Akbar.
Orin ni wọ́n fi kọ́.
Ìkùníyà nù.
Bẹ̀kúníyà ọ̀sán bẹ̀kúníyà, orin ni. Kí ni ń bí yín nú?
Allahu Akbar.
Tàmákùnú àwọn àfáà yẹn dínà púpọ̀ níbẹ̀.
Masha Allah. Kọ̀wákùn lọ.
Ọlọ́run kọ́ kí àfa Umaru Àgbàjì.
Àmín. Àmín.
Bàbá wa ṣe kí ní má fún un náà, ọdún tó ń lọ Mákà ní bàbá dá Kàṣáàfù lẹ̀.
Masha Allah.
Kàṣáàfù òun ni scout boy. Bàbá wa ní kí ọ̀dà sọ́dọ̀ àwọn kọ́kọ́ ọdún sọ́dọ̀ àwọn Kàṣáàfù náà, scout boy Markaz wa tó látàgége, wọ́n tẹ̀ lọ́kọ̀ yẹn dẹ́kọ̀. Ìmáàmù Àgbàjì ní sọ fún mi, àbá Abáṣàrù òun ló pìtà yìí fún mi. Torí náà, ìwọ tó bá fẹ́ ṣe rí ibú, yọwọ́ eré ibú rẹ kó tó ṣe.
Allahu Akbar.
Kọ́kọ́ gbogbo bẹ̀rẹ̀ discount bí eré ibú tó ṣe. Ìsàn bọ́ọ̀lù ṣe ní kí ọ̀rọ̀ ìmọ̀ ṣe kàdámù nínú ọlọ́kọ̀ kí àfẹ́sìn.
Àmín.
Àbáríkà àfẹ́sìn náà ní gbogbo eléyìí.
Allahu Akbar.
Àbáríkà àfẹ́sìn náà ni wọ́n fi rí Ṣékù Àdàmú Namaji tí bàbá wa parí kéwú sọ́dọ̀ rẹ̀.
Allahu Akbar. La ilaha.
Àwùsá lòun, bàbá wa parí kéwú sọ́dọ̀ rẹ̀. Ọdẹ kọ́ bàbá láwọn ulum, balaga, mantik, arud, ilmu falak, gbogbo àwọn àmà yìí lọ́kọ́ bàbá. Ìtẹ́ fi màtàmá kúnnù àfa wa Ádámù Namaji òun ni kìtàbà rẹ̀. Nígbà tó ní kí ṣe Ádámù lọ sí sáré tẹsírífù lèmi ìdániwá, bàbá wa ṣe tán 1940 kìíní kan, bàbá wa gbé fún un lọ́wọ́ wò pé ní akul wallahu yasma'u wa antum tasma'un. Inni lamma waqaftu ala hadha ash-sharh al-ajib wal-fath al-qarib الصادر من زمي الأديب الذكي الحريب صرحت لا يستغني عنه العالم اللبيب فأحرى المتعلم العبيب لأنه قد قاتل الرجال وهزم جيوشه، وكأني بالحاصب المعاند الذي قد أعرض عنه لسوء أبيه وعصيان ربه. نعم، فإن المعاصرة حرمان والمحاسدة عدوان، فإني لكم ناصح أمين، وامسكوه بحبل المتين واستندوا إلى ركن المكين. كثر الله في المسلمين من أمثاله، وأدام الله أيام آدم لتنوير بلاده وإرشاد عباده، فإن الله رب من خاب من قصده ولا يئس من رجاه. وكتبه الفقيه آدم نماجي الكنوي. Ọlọ́run kọ́kẹ́ ló fi wá èyí wọn alásákìlì ṣàhádà sàtífíkẹ́tì nù ó fún bàbá. Gbogbo tàdíyàtì táwọn arí bàbá yìí ti sọ láti 1940. Ó ní wákà ánì bilhasid almu'anid alladhi qad arada anhu. Ọlọ́run dàgẹ́ ibi oníwàásí fún ní kèéta tó jẹ́ lẹ́gà tó ti sẹ́rí kò lọ́dọ̀ Ádámà. Torí kí ló jọ sẹ́rí kò lọ́dọ̀ Ádámà? Lìsúyì àlìhì, torí bad luck tóun ní irú tọ́lọ́ sí Ádámà kò ní lójú ọsẹ́rí yóò sì sẹ́ lọ́hùn ni. Final máa sírata àsájà Ádámà, ajá Ádámà o ẹ̀rí máa yọ hàn náà gbogbo rẹ̀ tó rí lọ́dọ̀ rẹ̀ fún ọ ní ojú orí kéwké lọ́dọ̀ rẹ̀. Wal muhasada, kéèta tó wá ń ṣe ọ̀tá ní ọ̀dà alẹ̀. Ìyàbá yẹn ti sọ gbogbo ẹ̀. Olúwa aláàmújọ mọ́sà kẹ gbogbo wọn.
Àmín ya Allah.
Kẹ àfa Àdàmú Namaji.
Àmín.
Ọmọ Àdàmú Namaji àwa dúró síwájú sí Àdàmú àfa mi ló dé yìí. Bí ọba ṣe wí nu títí di sìn, àfa àwọn Ádámù yàyà àlùfọ́lá ló tún ṣe ìyáwó rẹ̀.
Allah.
Ló tún gbé ọmọ ọmọ Kamali Dín Bọ́nà Adam ẹ̀ka Adam bọ́nà Kamali Dini Anamaji, òun ló tún gbé wá tá a pàdé ní oṣù sheikh tá a ṣe ní Kánò, òun ló tún gbé wá. Bàbá ní wàfáàwù, bàbá ní àpọ́nlé fún gbogbo àwọn yìí. Bàbá ní àfẹ́sìn ló jẹ́ kí n hánú sùsù púpọ̀ tó àfẹ́sìn díẹ̀ díẹ̀ ní ọkọ̀ yá lọ́ha tó ọba tí a kò ní kọ́ lómi.
Masha Allah.
Ohun àfẹ́sìn níbi búrúdà sàpé ohun táwa bá níbi búrúdà ní pé ní kàdámtuhu bí màdíhìn astakilu bihi dùnúbà òmùrí màdọ́ fi ṣẹ̀rì wálé xìdámi, èyí táwa bá nù. Àmọ́ wọn làfẹ́sìn yóò ní kàdámtuhu bí màdíhìn astakilu bihi dùnúbà òmùrí màdọ́ fi ṣẹ̀rì wálé xìdámi dámàtìládá iná fàfà kọtí kò lámọ́ òjìsàtì mìnánà bí iye náà ìsìnjà àti wàlámùtẹ̀. Ohun àfẹ́sìn.
Allahu Akbar. Allah.
Òun náà ni bàbá lò fún wa nígbà tí wọ́n kọ́ ní màkọ́mà àrọ́bíà wal arba'una ash-shatawiyya.
Masha Allah.
Nígbà tó ní ẹ̀ǹdì àájìbù òrìwí àbílà kẹfìbì ánìlì ìyáàní fàkànúní abalẹ̀ ajabi, Sheikh Adam rahimahullah.
Àmín.
Wọn ní ẹ̀ǹdì àájìbù òrìwí àbílà kẹfìbì ánìlì ìyáàní fàkànúní abalẹ̀ ajabi.
Masha Allah. Masha Allah.
Ohun àfẹ́sìn ní wọ́n láàfin pé ndí àjíbò oríwí àbílà kẹtìbí anilé ìyá ní fàkánù ní abalẹ̀ àjábí.
Allah. Allah.
Ohun tá a tún lò ní sinú Ìlórí bẹ̀rù ìṣeré làárọ̀bì wa àkìlíyàtì àdìb wa malakati tàlím wa tàlímù indahu malaka.
Allahu Akbar. Rahimahullah.
Ọlọ́run gbogbo àwọn afáàní náà sábà kẹ́ wọn.
Allah. Àmín.
Àfẹ́sìn ló kó gójú ọdún tí a lọ. Bàbá wa ṣe wàfáwù fún àwa ṣe ọ̀fọ̀ wọn lẹ̀.
Allah.
Ọlọ́kọ̀ kẹ́ alájà àgbà ṣé òkà máa ń náà wá.
Allahu Akbar.
Wọ́n wá pẹ̀lú bàbá wa afá bàbá léèlà.
Allahu Akbar. Bàbá mi ṣe náà.
Wàláì bàbá ní ká gbé microphone fún bàbá wa sánà lẹ́yìn kẹbí aago 4 báyìí lẹ́yìn alásàrì lójà aláwùsá, àwọn náà gbé microphone fún ọ̀rọ̀ tí bàbá mi sàn sọ pé bàbá yẹn dára hàn tí máa ń sọ Yorùbá báyìí ẹ ní fẹ́ kọ́ dákẹ́ mọ́.
Allah. Masha Allah.
Ó ní bàbá wa alájà àgbà wọ́n fẹnu àgbàlagbà ẹnu àlùbáríkà wọ́n fi tọrọ àdúrà. Wàláì làásì bí ẹ̀ bá ṣe wí nù. Ìjọ náà tá a wà ní òde aláwùsá, ọlọ́nkọ kẹ́ ṣe ká dá.
Àmín ya Allah.
Ọlọ́nkọ kẹ́ àfa wa sọ́ọ́lì ẹ̀sìn ní òbí wa.
Àmín ya Allah.
Ẹ̀mí àlefa àwọn iná ọlọ́mọsà jẹ́ kó gùn.
Àmín. Àmín.
Wọ́n jẹ́ kẹ́mi àlefa àwọn igbó.
Àmín ya Allah.
Àfa wa Musa ẹ̀sìn ní òbí wa. Torí agéènì púpọ̀ lára àfa Musa náà.
Allahumma àmín.
Inú àwọn àtẹ̀yìn náà làwọn náà àgọ́dọ̀ wọn náà láti gbọ́.
Allahu Akbar.
Ọlọ́run kọ́ mọ́sá kẹ́ gbogbo wa.
Àmín ya Allah.
Ọlọ́run kó ṣe àwa náà lọ́mọ rẹ fáfá wa.
Àmín. Àmín.
Má ṣe wá lẹ́ni tí wọ́n máa fẹnu gún àwọn àfa rẹ̀.
Àmín.
Inú fi dúró lẹ́nu nìkan o, àfa sọ tí èyàn lè bínú àmọ́ wọ̀ kọ́ lọ́hùn.
Qawakumullah. Allahu.
O ní búṣe Àdámù kí n fẹ́ràn rẹ̀.
Masha Allah.
Gbogbo ọ̀tẹ̀ tó bá wù ọmọ lọ́ọ́ dì, kò sẹ́nìkan tẹ́mi ọba jà láyé yìí. Inú tí ó fàjà wa inú kò búṣe Àdámù kì í má gbà.
Bẹ́ẹ̀ni.
Ọ àmọ́ lọ kúrọ́ mi ẹ̀ máa jọ máa wá lọ.
Allah.
Èyí pírọ́blẹ́mù yín lẹ́yìn.
Allahu.
Pírọ́blẹ́mù tiẹ̀ lè yíwù. Kò sẹ́nìkan tí ó búṣe Àdámù tí ń yà á fi rẹ̀.
Masha Allah.
Ọlọ́run ó forí jẹun kálukú.
Àmín.
Òní bú mùdírù kì í yá fi rẹ̀.
Allahu.
Òní bú mọ́ríkàsì kì í fẹ́ràn rẹ̀. Ìjẹ́ yín pẹ̀lú ẹ wá mú ẹnìkan wá tí èmi pẹ̀lú rẹ̀ jà lérí social media yìí. Tí èsì kọ́ wa sọ ẹmu jáde kájọ wa kojú ara wa kó ló wọ̀ bú sí Ádámù yín sọ bí tó ti bú èyí tó dìgẹ̀ pẹ̀lú yẹn nù.
Yàtọ̀ sí gbogbo àwọn eléyìí Allahu. Anakumullah.
Èyí ó ṣe irúṣẹ́ báyìí.
Masha Masha
Èyí gbà fáfá rẹ̀ báyìí. Ọ̀sẹ̀yìn àfá rẹ̀ ṣẹ̀dáyìn làwọn èèyàn lọ́sẹ̀ yìí. Kí lẹ́nu ọmọ akẹ́wò ló kí lọ́mọ akẹ́wò kan ṣe fún sí Ádámù. Ọmọ ọmọ àfá wọn ọkọ mi ń kéwú Musa àwọn náà dà fa.
Allah.
Ó sì sọ ọ́ dà fa.
Allah.
Ó sì dúró tì.
Allah.
Ó ṣe ìyàwó fún un.
Allah.
Ọwọ́ àńjọ ìyàwó ẹ̀.
Allah.
Kí ló tún kù?
Allah.
Ó tún mú ọmọ àfẹ́sì kejì ọfọ ọmọ bíbí inú ẹ̀ fún.
Allahu Akbar.
Kí wàá ní kí ni iṣẹ́ Ádámù ṣe? Àbá àwọn ọ̀rọ̀ àgbàjì kí ni tí oore wọn àdá pọ̀ kéèyàn fà ń tíyàn ṣé wọ́n bá àwọn alẹ́kéwù ni?
Allahu Akbar.
Bẹ́ẹ̀ Àdàmú náà máa jí.
Allah.
Lọ́jọ́ ká àgbàkà ṣe kàdámù pọ̀. Ṣé bí wọ́n lọ ránṣẹ́ Ádámù ní sẹ́ni? Níṣẹ́ ń wo ṣé Ádámù. Àwọn èèyàn fẹ́ gbà lọ ṣé Ádámù ṣé Ádámù gbé fẹ́ni kankan.
Allah.
Ní agbè lọ́dọ̀ ló sì wọ́n sì ní ya Ádámù. Al-yawma qaddamtuka ala akranik.
Allah.
Bàbá ló gójú ọdún ló tó yí àwọn.
Allah. Tí ó síwájú láàrin gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀.
Ọlọ́run kọ́mọ́sà kẹwọn àbáyé.
Allah. Àmín ya Allah.
Ọlọ́run kò fi wá sínú ọmọ rẹ̀.
Àmín.
Ọmọ rẹ̀ ọmọ kéwú rẹ̀.
Àmín.
Kò ní máa fẹnu gún gbogbo àwọn àbáyé bàbá dáadáa.
Allah.
Tí a bá lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ yẹn ó lé ìdílé sí kọ́ máa fẹnu gún àfa aláàfa.
Masha Allah.
Èyí ń bá lẹ́nu kẹtọ́ bá fẹnu gún àfa wà á rà á sùn náà ní wẹ́rẹ́ á sùn rà kó mẹ́.
Àmọ́ kò ní wà ká máa bú àfa aláfa, torí àfa àwa ṣé kàdá mo fi kọ́ wa.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Kò sí àdá mo fi kọ́ wa.
Allah.
Tó bá fi kọ́ yẹn ní gbogbo ọ̀rọ̀ rẹ tó sọ ń pa àwọn afá sínú tí wọ́n sọ.
Allah. Allah. Allah.
Ìsànà ọlọ́kọ̀ kẹ́ àfẹ́sì.
Àmín ya Allah.
Ọlọ́kọ̀ kẹ́ àfẹ́sì.
Àmín ya Allah.
Àwọn yẹn ti ṣe kúrú Allahu lọ fún wọn rẹpẹtẹ.
Allah. Allah.
Àfáàsì òtí ẹ̀yà jẹ́ káwọn náà sì ti wá náà.
آمين. آمين يا رب. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Lálátàrí mẹ́yẹ wa kó mú bá fa sọ ẹnu ẹ̀sìn méjì wa.
آمين.
Kó mú bá bá wọn.
آمين.
Kó mú bá fa Sukuti.
Àmín.
Kó mú bá fa Sàrùmí.
Àmín.
Kó mú bá fa Bùsàrí.
Àmín.
Kó mú bá fa bí àfa Ìkókóró.
آمين.
Kó mú bá fa Ahmadu Yamma.
Àmín.
Kó mú bá fa Bíbọ́lẹ̀.
Àmín ya Allah.
Gbogbo kó tún wá mú bá kọ́mọ̀dé odúró mẹ́.
آمين.
Kó mú bá fa wa Umaru Abu Haji.
آمين.
Ọlọ́run kọ́ kẹ́ àfa wọn náà.
Àmín.
Àfa Saki.
Àmín.
Kọ́ àkọ́ kẹsẹ̀ mi lù wọn náà.
Àmín.
Bàbá Àgbárígìdòmọ̀.
Àmín.
Tí a jọ kéwú lọ́dọ̀ àfa Saki, kọ́ kẹ́ àfa Sheikh Adamu náà máa jìnnà.
Allah. Àmín.
Ọlọ́run kọ́ kẹ́ wọn.
Àmín.
Kọ́ wa kẹ́ gbogbo àwọn òkú tiwa náà.
Allahumma àmín.
Gbogbo àwọn àfa ńlá ńlá tí Sheikh Adamu sọ̀rọ̀ wọn, ọlọ́mọsà kẹ́ wọn.
Àmín.
Má fẹ́ nìkan lẹ̀ láì.
Àmín.
Àlífà wa, bàbá wa Mudiru Markaz.
آمين. أدام الله حياته.
Èmi pẹ̀lú Mudiru Markaz lájọ mọ́tò kan náà lájọ wà lọrin jẹ́ tá à ń bọ̀ aṣọ fàfẹ́sì.
وعافيته. Allahu أكبر.
Ìtàn náà tó náà fà Saki.
Níjọ́ fìdáwó.
Wàlá ìwọlé kọ̀ọ̀rọ̀ àlàsì. Èmi àwọn ẹgbẹ́ kan wà lágége, mo gbàgbé oko ẹgbẹ́ yẹn, àwọn náà ní bọ́ọ̀sì yẹn, àwọn náà wà láwọn ń lọ.
أدام الله حياته.
Ah, àmùdúrú bá wọlé. Ah, èmi náà kọ́dùrú wọn náà wọlé.
Allahu Akbar.
Kódà àmùdúrú lọ san owó epo, àmùdúrú lè ti gbàgbé ibi tí ń gbàgbé dé. Mùdúrú lọ san Owó epo, mùdúrú lọ san owó epo láfi délẹ̀ yìí, tàfi wá dé òde Aláùsá.
Owó epo tí wọ́n rà sọ́kọ̀.
Ọlọ́run mọ́sá bàmú àbá mùdúrú mọ́ríkàsì náà dùn.
Àmín.
Àlékún àlàáfíà.
Àmín.
Ọlọ́run bá ṣe fún àbá mùdúrú mọ́ríkàsì.
Àmín.
Báwa ìjẹgun ìjẹjà ọ̀tá ìmọ̀ hàn ní gbogbo ibikíbi.
Àmín.
Ńgbà tọ́ta bá ṣe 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 tí ọ̀rọ̀ náà lọ́mọ yóò tún wá padà. Nbá tó rẹ́ nìkan tó ti gbé ìbú bá tún yin mùdúrú pé ah, ìmọ̀ tí àbá yẹn ń kọ́ dàrẹ́ mọ́ná ládùúrà tó ti sọ yìí.
Allahu Akbar.
Èwo láwà mú mbẹ́ ó di mùtàlá wí nùnú. Ọ sọ̀rọ̀ sí Ádámù náà, bá tó yin ṣé Ádámù náà.
Tọ́.
Ní bá tó wọn pé kò síbi tẹ́ dé ẹ̀rọ ọmọ kí ó ṣe Ádámù ń tọ̀ ọ̀dà bọ́lọ̀ ń bá ti ẹnu ọ̀tá náà lọ́lọ́run ti fún ọ lá.
Allah.
Ọba Mudiru Markaz.
أدام الله حياته وعافيته.
Ọlọ́run bá wa dẹ́ ojú tó dá ti gbogbo ọ̀tá Anabiya Muhammad.
Allahu alayhi wa sallam.
Bá a dá ti gbogbo ọ̀tá Mudiru.
Àmín.
Ọ̀tá kékeré ni.
Àmín.
Ọ̀tá àgbà ni.
Àmín.
Ọ̀tá arúgbó ni.
Àmín.
Ọ̀tá obìnrin ni.
Àmín.
Ọ̀tá ọkùnrin ni.
Àmín.
Ọ̀tá anulé ni.
Àmín.
Ọ̀tá àta ni.
Àmín.
Ọ̀tá ọmọ kéwù ni.
Àmín.
Ọ̀tá àfa ni. Gbogbo ọ̀rọ̀ ọ̀tá.
Àmín.
Ọlọ́run mọ́sá fún bàbá Mudiru Markaz ní jẹjà nínú wa.
Àmín ya Allah.
Wọ́n la pé Sheikh Adamu mú afa kankan lọ́ta.
Allah. Àmín.
Sheikh Adamu ọ̀bẹ ní kankan.
Àmín.
Ọmọ wa ṣàbúrú fún Ọlọ́run mọ́sá gbé bàbá Mudiru Markaz lékè.
Àmín ya Allah.
Ẹ̀mí púpọ̀ àtàláfíà.
Àmín.
Oyè àtìmọ̀ tí ń bí àwọn èèyàn nú, tó bá ti di pé ọba ti bí ọba ti ń dẹ́mọ̀ tó ti ń rí tuntun tuntun wá, ìbínú ó bẹ̀rẹ̀, ọ̀tọ̀ wà á pọ̀, ó kọ kó kọ́ wà á pọ̀.
Àmín.
Àmọ́ Ọlọ́run kì í wojú ẹ̀dá kan kó tó ṣèkẹ́ ẹ̀dá rẹ̀ bó ti fẹ́.
Allah. Allahu Akbar.
Àfa Ọ̀yọ́ ló yin Ọlọ́run.
Àmín.
Ó ní adúpẹ́ fọlúwa ọba ìláyí, ọba tí kì í wojú ẹnì kọ̀ọ̀kan kó tó ṣèkẹ́ ẹ̀dá rẹ̀ bó ti fẹ́.
Allah.
Ìbá wojú ẹ̀dá, ìbá
Fàwé ẹ̀yà, ìbá wojú ẹ̀dá, ìbá.
Ọlọ́run ò ní wojú wọn o.
Ẹ̀yà.
Ọlọ́run ò ní wojú wọn o. Ọlọ́run ò ní wojú, Ọlọ́run tí è wojú ẹ̀dá kan kó tó ṣèkẹ́ bẹ́ẹ̀ dà lójú fẹ́, Ọlọ́run ò ní wojú wọn.
Àmín. Àmín.
Ọlọ́run àti ẹ̀bá Mudiru Markaz lẹ́yìn.
Àmín.
Má tì wọ́n lójú.
Àmín.
Jẹ́ àbá Mudiru Markaz lálẹ́.
Àmín.
Má jẹ́ wọ́n lálẹ́.
Àmín.
Wá ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn tá a gbà fún wọn náà, tá a tẹ̀lé wọn náà.
Àmín ya Allah. Àmín ya
Ọlọ́run, oore náà ló jẹ́ a máa fẹ́.
Àmín.
Wọ́n láti tóbi rẹ̀.
Àmín.
Níparí ọ̀rọ̀ mi, afọ́sọ̀tì ajiwa Ibrahim, ajawa Rọ́bíà, àfọwà Adam, yáyà al-Markaz والمدير ويايا المركزيون المخلصون للمركز وفروعه البررة الأوفياء وأصابكم الله بالجنة.
Àmín. Qawakum. Àmín ya. Àmín.
Ọlọ́run jẹ́ markaz ọmọ abẹ́rẹ́ gbé.
Àmín.
Gbogbo àwọn tẹ́ níbẹ̀ òun ló kú táwọn fẹ́ wó, ìtẹ́ bá fi ṣe irinṣẹ́ ìbájà fún bẹ́ẹ̀, ìtẹ́ bá fi wó bẹ́ẹ̀ òun bá fi ṣe irinṣẹ́ ìbájà fún wọn àtàwọn àtọ́mọ wọn.
Àmín ya.
Bí wọ́n ṣe ń lálàṣe kú yìí náà ni àwọn tí wọ́n ti ní òkú tí wọ́n ti lálàṣe kú, àwọn tí wọ́n ti sọ̀rọ̀ kọ́rọ̀ wọn ti lálàṣe kú, èyí tó kú látọ̀ lálàṣe, èyí tó kú sílé ìwẹ̀, èyí tó kú káàkiri, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣe tọrọ pé ààrẹ ní múntẹ̀kímù.
Allah.
Wọ̀nyáyà alimudir.
Àmín.
Ayídáyò lákìtọ̀ lọ àti bí wọ́n náà máa sẹ̀mí lọ.
Àmín.
Wọ̀nyáyà alimarkasiyun Al-mukhlisun. Gbogbo àwọn markasi yóò tọ́jú ọmọ markasi, àwọn markasi wo? Al-mukhlisun, àwọn tí wọ́n jálá fọ̀ mọ́ ni o.
Masha Allah.
Èmi ọ̀sán àdúrà mi gbogbo markasi, ọmọ markasi tó jálá fọ̀ mọ́ fáyé o, kìí ṣe tí ń ṣèbàjẹ́ lẹ́yìn o, àbẹ́ àfojúfẹ́ ni má fọkànfẹ́ ni. Èmi ọ̀sán àdúrà fún èyí bó bá ti wọ́ náà ṣe tiẹ̀ náà. Al-mukhlisun lil markaz tó mọ́ tó dà síbẹ̀ o.
Fún ààyè yìí.
Wàfọ̀rọ̀ ẹ̀hú gbogbo branches markaz.
Masha Allah.
Branches wo? Albarara wal alfiya.
Alfiya.
Àwọn branches tó dáa tẹ́ ṣe ń pẹ́ àdéhùn.
Masha Allah.
Wa asabakumullahu Bil janna.
bil janna. Àmín.
Subhana man la iba fi wala khata wa fawqa kulli shay'in alim. Subhana rabbika.